Ìdòwú àtọ̀rẹ́ ẹ̀ kún bàbá 40 ọdún sí wẹ́wẹ́ torí owó. Ẹni 20 ọdún péré ní Ìdòwú Pòṣó, ẹni ọdún 21 sí lọ̀rẹ́ ẹ̀ Friday Abinya Odeh. Ṣùgbọ́n akóló àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ làwọn méjèèjì wà báyìí níbi tí wọ́n ti ń kà bòròbòrò nípa ìwà ọ̀daràn tí wọ́n hù. Níṣẹ́ ni wọ́n ki bàbá àgbàlagbà ẹni 40 ọdún kan, Abdullahi Azeez, mọ́lẹ̀, wọ́n gà á lọ́rùn, wọ́n sì pa á. Lẹ́yìn èyí ni wọ́n kún ẹran ara ẹ̀ sí wẹ́wẹ́ bíi ẹran nọ́mọ̀, wọ́n sì yọ apá tí wọ́n nílò láti fi ṣoògùn owó. Gẹ́gẹ́ bí àlàyé tí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn SP Abímbọ́lá Oyeyèmí ṣe nípa ìṣẹ̀lẹ̀ yìí lọ́jọ́ Àìkú Sannde ọjọ́ kẹsàn-án oṣù kẹwàá yìí, ó ní ìlú kan tí wọ́n ń pè ní Kọ́bápẹ́ lẹ́gbẹ̀ẹ́ Ṣìún lọ́nà márosẹ̀ Abẹ́òkúta sí Interchange Ṣàgámù ní Abdullahi tí wọ́n dá ẹ̀mí ẹ̀ légbodò náà ń gbé. Ọjọ́ kẹjọ oṣù kẹfà ọdún yìí lolóògbé náà jáde nílé. Wọ́n ló kàn bọ́ sẹ́yìnkùlé bí ẹni fẹ́ẹ́ nọsẹ̀ jáde ni, àfi bó ṣe di pé kò padà wálé mọ́ tílẹ̀ ọjọ́ náà fi ṣú, ó sì ṣe bẹ́ẹ̀ dẹni àwátì. Lọ́jọ́ kejì, ìyẹn ọjọ́ kẹsàn-án oṣù júùnù ọ̀hún làwọn mọ̀lẹ́bí bàbá àgbà yìí lọ́ọ́ fọ̀rọ̀ ọ̀hún tó àwọn ọlọ́pàá létí ní ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá Owódé-Ẹ̀gbá pé àwọn ń wá ẹni wọn, àwọn ò sì mọ ohun tó ṣẹlẹ̀ sí i. Nígbà tọ́rọ̀ yìí dé tí ìgbọ́ kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn CP Lánrè Bankole pàṣẹ fáwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ní ẹ̀ka CID tí wọ́n ń rí sí ìwà ìjínigbé pé kí wọ́n lọ́ọ́ ṣèwádìí ìṣẹ̀lẹ̀ náà. Lójú ẹsẹ̀ sì ni SP Taiwo Ọ̀pádìrán àtàwọn ọmọọṣẹ́ rẹ̀ ti fọ́n sádùúgbò ọ̀hún. Bí wọ́n ṣe ń fimú fínlẹ̀ ni wọ́n ń ṣèwádìí, wọ́n sì ń wá gbogbo kọ̀lọ̀fín tí olóògbé náà ń jẹ̀ sí kiri. Ṣé báwọn kan ṣe mọ nǹkan fi pamọ́, bẹ́ẹ̀ làwọn míín mọ nǹkan wá dórí òkodoro. Lẹ́yìn oṣù 3, lọ́jọ́ 22 oṣù kẹsàn-án tó kọjá yìí, ìwádìí ìjìnlẹ̀ táṣìírí ibùba kan táwọn amọ̀òkùnsíkà náà forí pamọ́ sí. Friday Abinya Odeh sì lọ́wọ́ kọ́kọ́ tẹ̀. Àkàtà ẹ̀ ni wọ́n ti rí ike síìmù Airtel tó jẹ́ ti olóògbé ọ̀hún. Friday yìí ló ṣamọ̀nà àwọn ọlọ́pàá síbi tí ìkejì ẹ̀ wà. Kò sì pẹ́ rárá tí wọ́n fi rí Ìdòwú náà mú. Nígbà tí wọ́n dé tọlọ́pàá, àwọn méjèèjì jẹ́wọ́ pé àwọn làwọn jí bàbá àgbàlagbà náà gbé ní nǹkan bíi aago 7:30 alẹ́ ọjọ́ kẹjọ oṣù kẹfà tó dàwátì náà. Wọ́n ní ṣe làwọn fipá wọ́ ọ lọ sínú igbó, ibẹ̀ làwọn pa á sí, àwọn sì kún ẹran ara ẹ̀ sí wẹ́wẹ́. Wọ́n ní oògùn owó làwọn fẹ́ẹ́ ṣe. Ẹnìkan tí wọ́n pè ní Arab Money tí wọ́n láwọn bá pàdé lórí ẹ̀rọ ayélujára lórí ìkànnì Facebook ló sọ àwọn ẹ̀yà ara èèyàn táwọn nílò láti fi ṣoògùn owó táwọn ọmọ yahoo máa ń ṣe. Ètùtù tó ní káwọn ṣe ọ̀hún ló mú káwọn hùwà burúkú náà. Oyeyèmí ní gbogbo ìgbìyànjú àwọn ọlọ́pàá láti rí àgékù olóògbé yìí ló já sí pàbó. Àwọn afurasí náà jẹ́wọ́ pé àwọn ò sin lẹ́yìn táwọn yọ ẹ̀yà ara táwọn nílò tán, níṣẹ́ làwọn fọ́n ìyókù ẹ̀ dà sígbó káàkiri. Ṣá kọmíṣánná ọlọ́pàá ti pàṣẹ pé káwọn ọ̀tẹlẹ̀múyẹ́ túbọ̀ parí ìwádìí wọn kí wọ́n lè tètè taari àwọn ọ̀daràn apààyàn yìí síwájú adájọ́. Ibẹ̀ ni wọ́n ti máa lọ́ọ́ fimú kàtà òfin. Faith Adébọlá ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.